Ìgbéga ìpínlẹ̀ Ògùn.
Báyìí ni wọ́n ṣe ṣe ìfilọ́lẹ̀ òpópónà oní kìlómítà 2 àti díẹ̀ pẹ̀lú àwọn oríṣiríṣi èròjà èyí tí wọ́n ṣe sí ilégbèé àwọn akọ̀ròyìn tó wà ní Arepo, ìyẹn Journalist Estate, lágbègbè ìjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Òwòdé, ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ó ṣe ìlérí láti túbọ̀ tẹnpẹlẹ mọ́ ṣíṣe àgbékalẹ̀ àwọn iṣẹ́ àkànṣe èyí tí yóò mú ayé dẹrùn fún àwọn ènìyàn. Ó wáá sọ nípa ìtẹ̀síwájú ìṣèjọba rẹ̀ láti faramọ́ ṣíṣe ìpèsè àwọn amáyédẹrùn fáwọn aráàlú gẹ́gẹ́ bí ìlérí tó ṣe nínú ìdìbò. Àwọn olùgbé agbègbè náà, nígbà tí wọ́n dúpẹ́ lọ́wọ́ gómìnà, sọ pé ṣíṣe àtúnṣe ọ̀nà náà yóò mú ìlọsíwájú bá ọrọ̀ ajé àti agbègbè náà. Nínú ọ̀rọ̀ àwọn èèyàn, wọ́n sọ pé ó ṣe pàtàkì kí àwọn olùgbé agbègbè náà ṣe àtúnṣe ọ̀nà náà kí ó bàa lè jẹ́ alálòpẹ́.